صدورنا ويسر لنا تعليم في كل لحظة.
Ṣàfọwọ́ kan gbogbo wa. Ẹ sì jẹ́ sọ pé àmín.
مشايخنا يا ربي فارحم جميعهم بأعلى المقامات جزاهم بجنة ومنهم كمال الدين يا رب زده في الجنان رضاء مستمرا بقدرتي.
Àbá wa kọ́ ẹ̀yẹ́dẹ́ Ọlọ́run bá wa kẹ́ wọn. Wọ́n lá fìtínà wọn lérí gbogbo ó ti sọ̀kan Ọlọ́run mọ́sàbá wa ṣàánú bàbá náà. Àmín. Allah.
وصلي على الهادي محمد سيد، وصلي على الهادي بشير محمد، كذاك على الآل صحابة فضة، كذاك على الآل صحابة فضة.
Sallallahu alayhi wa sallam. Ẹ sì jẹ́ Yorùbá Ànábì Muhammad lù wá ní. Ẹ̀yà Yorùbá Ànábì ńlẹ̀ akẹ́yẹdẹ́ ń bí. Àmín. Fàdé.
ويا ربي بالإخلاص أخلص قلوبنا من الشرك والعصيان حقا تخالص.
Àmín. Mina shirki wal isyani haqqan takhasa fàdé wọlé àfáwà.
آمين. آمين
Fàdé wọlé àfáwà.
آمين. Olúwa máa fẹ̀kún gbẹ̀yìn fàdé wọlé àbá fún Yorùbá àfáwà, fún Yorùbá àfáwà.
Ọlọ́run máa fẹ̀kún gbẹ̀yìn rí fàdé wọlé àfáwà. Allah. Àmín. Àmín.
Olúwa máa fẹ̀kún gbẹ̀yìn ẹ̀rín fún Yorùbá bàbá.
Yorùbá bàbá rẹ̀ Allah la ilaha illallah la ilaha illallah Allah la ilaha illallah Muhammad Rasulullah.
La ilaha, la ilaha illallah, la ilaha illallah, Muhammad Rasulullah. ما في الحياة بقاء، ما في الحياة ثبوت. نبني البيوت وهتما تنهار تلك البيوت، يموت كل البرايا، سبحان من لا يموت، يموت كل البرايا، سبحان من لا يموت. آمين.
Asalatu ala nabiyil Mustafa.
صلى الله عليه وسلم.
Asalatu ala nabiyil Mustafa.
صلى الله عليه وسلم.
Gbangbali anabi lawa yìí.
صلى الله عليه وسلم.
Mo dákọ̀ anabi níyì.
آمين آمين.
Ààyè tí nǹkan kan ò gbọ́dọ̀ gba ààyè ń bẹ̀ ju ti Muhammadu lọ.
صلى الله عليه وسلم.
Àwọn bàbá tó lò níjẹta, bàbá tó lò lánàá tí wọ́n ti dáná nánu.
صلى الله عليه وسلم.
Wọn ò jẹun nǹkan kan, wọn ò rápálẹ̀ nǹkan kan tó ju sọ́nsẹ́ Ọlọ́run lọ.
الله الله. صلى الله عليه وسلم.
Bọ́bá rí bẹ́ẹ̀, níta bá máa jẹlẹ̀ abo ni àmọ́ ká tó lọ ọbẹ̀. Mo kí gbogbo ẹ̀yin wàlíyé Ọlọ́run tẹ́ ń bẹ ń jòkó.
أدام الله حياتكم ودولتكم. آمين.
Akí bàbá wa àfa wa àgbà Imamul Faidọ̀ tí wọ́n ń jẹ́ àgbàlejò àgbà ní lónìí.
أدام الله حياة الشيخ.
Bàbá wa Ìmáàmù Jibara nínú àwọn Tìjàní yìí ní Ibrahimiya tó dúró déédéé tí wọ́n gbà síbi Ọlọ́run gbé nǹkan kà tí wọ́n kún àfa wa tọkàntọkàn dojú ikú.
أدام الله حياة الشيخ. أدام الله حياة الشيخ قائما بالقسط. الله الله أكبر.
Mo fi kíní kejì yín kí gbogbo ohun tí ń jẹ́ Tìjàní yìí. Àwa kí bàbá wa olóní òfò ní tó ṣe pé ìdúró tiwa níyì à ń gbẹnu wọn sọ ni.
إن شاء الله.
Èyí tó bá bá a mú tá a bá sọ kan lẹ́hìn bàbá ọmọ yóò bá lónìí.
أفا أكبر. أدام الله حياة الشيخ.
Ọlọ́wọ́n wọlé wà níyì pẹ̀lú wa.
أدام الله حياة الله.
Kèé wọ́pọ̀ ní ìjòkó tí wọ́n máa ń pè wá tá a fa wa máa tẹ̀lé wa.
الله أكبر.
Àwa ní kí ló dé? Wọ́n ní gbọ́dọ̀ má wá yìí, kò sí tẹni tí bàbá yìí wá.
الله أكبر.
Kí n pé ẹ máa lọ ẹ̀ka ẹ̀sọ́ ẹ̀ẹ́dá lọ bìkan kí wọ́n wá fẹjọ́ yín sùn mí pé wí ní tí ọba mu. Àmì lèyí mo fẹ́ wà ń bẹ̀. Ọlá pé bàbá Akẹ́yẹdé wúwo débi pé kí wọ́n máa yànyàn wá ti kó wa wá. Nínú gbogbo onísúfí àtẹni bàbá bá àtàwọn tá a dé lẹ́yìn wọn wọ̀nyí.
الله أكبر.
Àti tí wọ́n bí àti tó bí wọn. Nínú àwọn mútakádìmí náà ẹni ó láyé kó sọ wá dọ̀kan Àlífà Akẹ́yẹdé.
الفعل يبقى زمانا بعد فاعلها، وصاحب الخير تحت الأرض مدفون، وصاحب الفعل تحت الأرض مدفون.
Níjó ní káwọn oníṣòkòtò ó tún lẹ́kọ̀ọ́ tókè ṣòkòtò súnà.
Insha Allah.
Tọ́pọ̀ wọn kàn wá ya ní tí wọ́n fẹ́ yà kí ṣòkòtò ọmọ wọlé súnà Nabi Muhammad ni.
Allahu alayhi wa sallam.
Wọn ò fi sakọ kèé sì ṣe ṣòkòtò ẹ̀yà kan. Bùtùlù là nẹ́bi pé ọkùnrin yòówù tí ṣòkòtò rẹ̀ ń wọlé.
Israf. Israf.
Am I communicating?
Insha Allah.
Káwọn tó wá dé wọn tó máa yọ kálámù tiwa tí wọn tó máa sọ̀sọ́kùsọ sí wa. Àwọn oníwìrìdí lápapọ̀ náà ṣọ̀kan.
Allahu akbar.
Gbogbo wa ẹ̀ ń fi ara wa bí ká máa rí nǹkan kan pé léyìí jù yìí lọ. Táàsì dálì kìí àmọ̀ kọ́ lóun sọ pé wọn gba tiẹ̀ àbọ̀ wọn gba tèmi.
Allahu akbar.
Àmọ́ ń gba bàbá Akẹ́yẹdé Dàlífà Tìjànìyìn.
Allah da
Bàbá fi ìwà wọ́n fi polú ẹ̀sìn bí Muhammad ti lò gbèsè ayé ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Muhammad sọ ń kéwú ju àwọn ẹgbẹ́ ẹ lọ. Ọlọ́run ò fi kẹ́ròyìn ànábì ju àwọn ẹgbẹ́ ẹ lọ. Àmọ́ Al-Qur'ani gangan sọ pé innaka la ala khuluqin azim.
Innama al-fakhru bi'ilmin rajihin wa bi akhlaqin kiramin wa adab.
Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ máa fi nǹkan kan sakọ, mo lówó, mo nípò, mo tóbi.
Bi'ilmin rajihin.
Kọ̀sọ́gbọ́n tó rí dá sí, ọ padà wòkè ó tún rí ìtọ́sàgbà títí ẹ̀.
Aw bi'ilmin rajihin.
Ìmọ̀ kan ló ní, ọlá kan ló ní, ìtí yẹn lè fi sọ pọ́lọ́ ń bùn mi mo sì ráyé lò, ìnìkan lọ́wọ́ bùn yẹn níwà.
Wa bi akhlaqin kiramin wa adab. Wa bi akhlaqin kiramin wa adab.
The best legacy tọmọnìyàn lè fi ayé tí ó fi lu ayé tí ó kú nu ayé bọ́ bá kú. Ìní kó lu ayé kó wá bẹ láàrin àwọn ènìyàn kí wọ́n máa ráǹfààní tó gbé ṣe. Kí wọ́n sì máa rí kí lọ́ sọ ká bẹ́ẹ̀kọ́ pàdé lọ́dọ̀ ẹ̀. Bàbá dókè lé bàbá ń bẹ̀ wọn kí ní àwọ́ọ̀dù tí wọ́n máa tò kalẹ̀ ní àádọ́ta bọ́mọ iléèwé tí ń fún wọn àwọn àìlàsíyà fún wọn.
Allahu akbar.
Ọ̀pọ̀lọpọ̀ association fún bàbá ọlá nǹkan kan kọ́ bàbá polo ìsìláàmù tiwọn pẹ̀lú wà.
Allahu akbar.
Èèyàn pé tán àmọ́ lọ́wọ́ ò fi àbùkù bàbá Akẹ́yẹdé hàn wá.
Allahu akbar. Alhamdulillah.
Sẹ́mi pé gbogbo ara máa súnmọ́, gbogbo ara lè súnmọ́ eré ojú ọrùn lọ, ọrùn ló súnmọ́ bẹ́ẹ̀ jù. Ẹ̀yin kan tún wọlé jà wá lọ, àmọ́ inú ẹni ọ̀wà ń tatọ́ wọlé Akẹ́yẹdé lèmi.
Allahu akbar.
Nínú ẹ̀ làbá wa Sùlẹ̀mánà ọmọ àlìjẹ́ ní ọmọ bàbá ni. Àwa pọ̀ bẹ́ẹ̀ bàbá yìí sí ẹnu ọ̀nà wọn lé àfọ̀tọ́ Ọlọ́run ní èrí Akẹ́yẹdé wọ̀.
Allah innamal mar'u hadithun ba'dahu fakun hadithan hasanan liman ra'a.
Bàbá yìí dìtàn náà ní sí mo ti kí yín lẹ́yìn tí ò ní má bùkù lọ́wọ́. Èmi ẹ̀ sábà fẹ́ sọ̀rọ̀ ńlẹ̀ àná nítorí pé ìyẹn mọ̀nú káà púpọ̀ mbẹ́. Nítorí bá wọn ń sọ wọn a máa wá bọ̀ gbé lọ́bọ̀ mí ìgbé àbílágbájá ní ń bá wí. Gbogbo àdúgbò tá a wà yí pátápátá àná mi ní gbogbo yín.
Allahu akbar.
Ọlọ́run má bà gbogbo àdúgbò yìí jẹ́ o.
Àmín.
Ẹ bá ń sáámi.
Àmín.
Ọlọ́run má jẹ́lẹ̀ àbẹ́rẹ́ ọ̀ dàrú.
Àmín.
Bàbá wa Dáúdù Ọlọ́run máa ń ṣe dáadáa fún wa.
Àmín.
Ẹni tó bá ní kí mo sì ọ̀dà bóun náà bá délé ìyàwó tí ọyọ kùmọ̀ tí wọ́n.
Ara al-khaliqa yamdi wahidan ba'da wahidin faya laytani adri mata ana madi faya laytani adri mata ana madi.
Ìjókòó gbogbo wa tá a pèsè yẹn kún tara la wá sun. Bàbá Abubakar Siddiq Garuba Yusufu Akẹ́yẹdé.
Rahmatullahi alayhi.
Kódà wákà kan máa bẹ tí Garuba máa bẹ tí wọ́n máa dá fún bàbá ń gbà mọ́lúdì.
Allahu akbar.
Àwọn mọ́lúdì tó ti jìnnà. Ọlọ́run o dákun ẹkún tàwa la wá sùn jàgínní èsì fẹ́ni tí èkú ò láyè.
Allahu akbar.
À ń ṣe é dábàá àti ń ṣe é yìí ìbéèrè tí wọ́n fi ṣe Ibrahim ní 1975 nu.
Rahmatullahi alayhi.
Bí n bá dákọ̀ ṣe Ibrahim radiyallahu
ta'ala anhu.
Ẹ dákun ẹ jẹ́ wí bẹ́ẹ̀.
Radiyallahu ta'ala anhu.
Àlékún ìkẹ́ Ọlọ́run, àlékún ìkẹ́ Ọlọ́run ṣe fún àfàgbà.
Àmín.
Àṣírí Maulana Ibrahim Ibn Abdullah.
Radiyallahu ta'ala anhu.
Ní 1975 tí wọ́n wá Nàìjíríà, wọ́n wá dé Sokoto.
Akramakumullah.
Wọ́n wá bí wọ́n ní béèrè mímọ̀ yìí. Nínú ẹ̀yin pẹ̀lú Usmanu Danfodio, nígbà jẹ́ pé Fodio làwọn mọ̀ láàfà Mujahid. Ní gbogbo ilẹ̀ Nàìjíríà bí ká pé Garbi Afiriki.
Allahu akbar.
Ta lọ̀gá gẹ́gẹ́ bí ẹni ó nímọ̀ tó sì lọ́lọ́hùn.
Allahu akbar.
Ṣé Ibrahim wa dáhùn pé ní.
Radiyallahu ta'ala anhu.
Usman Danfodi ó jù mí lọ, wọ́n tún ní wáì. Ó ní aasa fil Islam wa mata fil Islam.
Allahu akbar.
Ṣé Ibrahim ló tiẹ̀ sínú Islam ńgbà tí ó ta inú Islam ló kú sí?
Allahu akbar.
Èmi ń ṣe tèmi lọ́wọ́, mo ní sọ káàkiri yìí Ọlọ́run ló yé.
Allahu akbar.
Sẹ́sìn mọ̀ pé àdìsí ànẹ́bí sọ pé ní ìyẹn lè máa bá bọ̀ tí ò ní jọ̀sẹ̀ lọ, ìgbẹ́hùn wọn fi sí, ìyẹn fi gbẹ́hùn wọn àkókò, ó lè má ju oṣù, ó lè má jọ̀sẹ̀, ó lè má jọjọ́ lọ. Fáyọsì bí kú alẹ́ ìlíkìtà dáadáa títí ń bá bọ̀, kádàrá abúlé gbájú ẹ̀ máa lọ́wọ́. Fáyà amadu bí amali náà fáyà di Olùwà lọ́fẹ̀ẹ́. Èyí ó sì máa bá kọ̀dá bọ̀, ẹ máa kíra ìlẹ́lùwà láti bí ará Ìlọrin, gbogbo ẹni tí ẹ bá yíwọ́ ńlọrin, Allahu Akbar. Wọ́n tún wá mírí báyìí pé sóun náà lọ́dà báyìí táàfin náà tán bí owó ọlọ́mọdé wọn kírun bẹ́ẹ̀ sí wọn náà.
Àmín.
Bí n bá ń bá kọ̀dá bọ̀ tẹ́ ti máa fojú ẹ̀ sí wò, fáyà sí bí kú alẹ́ ìlíkìtàbù kádàrá ìgbáyé ṣe dáadáa sì gbáwájú máa lọ́wọ́. Fáyà amalu bí amali halil janna fáyà Olùwà ìbẹ̀ yẹn bá pẹ̀kun ẹ̀ sí níbẹ̀ ní ìdùnnú ọlọ́njà sọ kábí ìdùnnú.
Àmín.
Ìtì mo wá fẹ́ yẹ̀wò lónìí.
Tọ́.
Bàbá wa Kẹ́yẹdé.
Radiyallahu ta'ala anhu.
Béèyàn bá súnmọ́ èèyàn dáadáa kí ṣe kéèyàn ọmọ mọ́ èèyàn. Ẹ̀yin ọmọ tí ẹ ní bàbá ẹ bá wọn nàwa kìlù tọ́pọ̀, ẹ máa rí wọn bíi dádì wa. Ọ̀pọ̀ ọmọ ìyàwó títóbi, ọmọ títóbi, wọn ẹ mọ yìí títóbi.
Allahu akbar.
Is your father. Ẹ lè gba máa kó mọ́ ẹ gbá kínní yìí mú ni ká yẹ dáadáa bàbá mi àmọ́ yín mú ni. Kí ló bá pè bàbá ẹ?
Allahu akbar.
Àmọ́ assessment tiwa wàláyé mo tún fi tà láàyè kún inú ẹrú tí èsì tẹ̀ yẹn lọ́lọ́run fà wá sí.
Alhamdulillah.
Assessment tiwa àti súnmọ́ wa pẹ̀lú bàbá wa Khalifatul Khulafa.
Mahasina mautakum.
Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní bàbá wa sọ nǹkan kan pẹ̀lú ọba tí ní bá Ọlọ́run.
Mahasina mautakum.
Dáadáa tẹ́ ẹ máa ń pọ̀ òkú yín ni ẹ máa sọ o. Dáadáa táwa máa ń pa bàbá tó bí àlífà tá a dájú kọ Ahmad Tijani. Iná ẹ̀ la fẹ́ sọ wọn báyìí. Arkanu Islam wọ́n ní buniya Islamu ala khams.
Ala khamsin.
Márùn ni wọ́n mọ Ìsìlámù lé, gbogbo márààrún ni bàbá rí ṣe yanjú.
Allahu akbar.
Àwọn náà tá à ń bá wọn bẹ nínú ayé bàbá fẹ́ sọ kàbí ọpẹ́ a'udhu billahi minash shaitani rajim. Bisimilahi rahmani rahim wa bihi nasta'in.
A'udhu billahi minash shaitani rajim. Bisimilahi rahmani rahim. Wa ma nursilu al-mursalina illa mubashirin wa mundhirin. Faman amana wa aslaha fala khawfun alayhim wala hum yahzanun.
Ayé tá a fà kẹ́yìn lèmi sábà máa ti iwájú gbogbo mi bá ti fẹ́ bá yẹn sọ.
Madkhalu wa.
Gbogbo àfa tí ó sì ṣe wá sí láyé bí ọba máa tẹ̀lé àyà tí mo fẹ́ ké yìí, ọkàn wáyé wá sí é ni yóò jìyà bọ́ bá dọ̀run.
Allahu akbar.
Ọlọ́run ló fẹ́ nu ẹ̀ sọ pé ma nursilil mursalin. Gbogbo ẹni mo gbé sẹ́rán láyé, nǹkan méjì náà ni mo bẹ̀ yín o.
Illa mubashirin.
Ẹ wá dùn ayé nu gbogbo ẹni tí ń bá ṣe ń tọ́ da ẹjẹ́ ó ní carbon copy.
Allahu akbar.
Ẹ fi tiyín jọ tiẹ̀ kí tiyín náà lè bá a já sọ pé.
Illa mubashirin wa mundhirin.
Ẹ sì rọ́jú àwọn wàásù ọrọ́jú kọ́ yẹ olùkìlọ̀. Gbogbo ẹni tí ń bá ń ṣe kódà ẹjọ́ mọ̀pá ìdá lòun ń ṣe ànábì ní òun sùúrù àhákà sọ àlímán.
Aw mazluman.
Ẹ̀rọ ọmọ ìyá yín lọ́wọ́ bí ń bá ń ṣe kọ̀tọ́ àbí bí ń bá ṣe kọ̀tọ́ fún.
Allah.
Wọ́n wá bá ànábì pé tí ń bá ń ṣe ń bá bò sí á kun bọ́bá wa bó yẹn sí ó ní tá a oṣù ufo kẹyẹdẹ. Ẹgbẹ́ alọ́rọ̀ ọwọ́ ọmọ iwájú ọmọ pé alábòsí ni ọ́.
Allahu akbar.
Ìlọrin nìkan ní sábà máa ṣe bẹ́ẹ̀ nu gbogbo.
Faman amana wa aslaha.
Faman amana ẹni ọba wa gbàǹtẹ̀ ẹ bá sọ gbọ́ wá àsìlá á tọ́wọ́ afọ aṣọ ẹ̀ ń bí epo títa sí.
Ó repent.
Fọ́ àsìlá á tó tún bí tó bá wí ṣe.
Fala khawfun alayhim wala hum yahzanun.
La khawfun alayhim gbogbo tó ti iwájú tí ń bọ̀ wá bá lọ́dọ̀ mi ìpayò ní jẹ́ tiẹ̀. Wala hum yahzanun.
Gbogbo tí ó sì fi ẹ̀yìn ìbànújẹ́ ò ní kàn wọ́n.
Allahu akbar.
Bàbá wa rí bẹ́ẹ̀. Bàbá wa àlífà wa kú ẹ̀yẹdẹ. Wọ́n ti dùnú síwájú Ọlọ́run látara gbogbo àwa mùsùlùmí tí wọ́n bá lò.
Radiyallahu ta'ala.
Bí a bá lè yẹn nílẹ̀ǹtì, èèyàn sì tún ní ládàbí, èèyàn ní ìwà tí èèyàn fi wà láwùjọ ọmọnìyàn.
Allah.
Nínú báwa ti máàkì lákòókò táwa dé sí. Lákòókò táwa dé sí.
Akramakumullah.
Sẹ́mi pé ipá mi ò gbọ́dọ̀ ká táwọn bàbá ìmáàmù ọba sọ ní tí bàbá ọmọ yóò bọ́ ọba sọ.
Tọ́.
Ẹbí àwa ni àmọ́ àwa náà ságbà ń tọ́pọ̀ ní.
Akramakumullah.
Ó tójọ́ mẹ́ta. Àmọ́ lẹ́nu gbà wá dé, a rí mark lára ru bàbá wa Láàjì Àgbà. Àwọn tí èèyàn tẹ̀ tó pọ̀ tẹ̀mí.
Allahu akbar.
Bàbá tí ìfẹ́nu ẹ sọ pé wọ́n ṣe tì ọ́ lù gànà. Ọwọ́ lọ bínú sí èèyàn wọn ní kí ló dé.
Wọ́n tì mí kàgírí ni.
Ó tì mí kàngànà ni. Nígbà ó tì ọ́ lù ògiri wo ṣe máa pẹ́.
إنما الفخر بحلم راجح وبأخلاق كرام وأدب.
Bàbá wa kú ẹ̀yẹ dé. Ó yé gbogbo wa, àwa ń bẹ̀.
الله رضي الله تعالى.
Kìí ṣètàn. Ẹ̀ tí mo fẹ́ wí yé gbogbo yín.
الله.
Nígbà alami Tìjànìyìn fúláàjì Tìjànì yẹ̀pá gbé e fún bàbá ọfà kíkì.
الله أكبر.
Kí ló jẹ́ bọ́ sọ́wọ́ bàbá yìí wà ní.
الله. وبأخلاق كرام وأدب. وبأخلاق كرام وأدب.
Ládàbí tó pé àti ìwà dáadáa, ìwà tó ẹ̀ǹtáìsì èèyàn tó mú ìyànjú dáadáa lẹ̀ fún èèyàn pé gbà irú èyí tó ló ń bòjú sẹ́lẹ̀ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àmínú ni bàbá. Wọ́n ṣe kọ̀ǹtráktọ̀, wọ́n ṣàgbèrò ájì. Wọ́n ọmọ wa pé sí gbangba tiwọn ní ìpọ́ gbá mi ni.
Ó lè ní.
Nígbà gbèrò ájì ò tí ì ní 419 inú làwọn ṣe tiwọn, wọ́n sì síra.
Allahu akbar.
Wọn ò bẹ́ẹ̀ nìkan kọ́lé kọ́ wá sunkún gbangba yín kọ́ máa ṣépèlé bàbá yín.
Allah.
Àwọn tí ń fi ṣiṣẹ́ lónìí ẹni èpè lọ́pọ̀ nù wọn.
Allahu akbar.
Kóde yìí tíjọba náà ń ṣe àdúrà là ń ṣe fún wọn bó ti dáa tó.
Ọlọ́run ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Títí 76 ládàbàtà dáadé ta ẹnu bí wọ́n kàǹkàn sí tún ti wú níbi ọ̀ dáadé.
الخير يبقى زمانا بعد فائله وصاحب الخير تحت الأرض مدفون وصاحب الخير تحت الأرض مدفون.
Bàbá dáàyè tí wọ́n dé gbogbo ẹni ó ṣe náà kí bàbá ó tó rí bẹ̀ dé, bàbá ṣàgbémì ẹni ọba ti lóhun dé ọ̀kan náà ń gbogbo wa. Ọba Ọlọ́run tó ṣe tiwọn bẹ́ẹ̀, mo tún bẹ̀ẹ́ lẹ́ẹ̀kan sí i. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àfáà àgbà tá a bá dé yìí.
أدام الله حياة الشيخ.
Àti gbogbo ẹ̀yin àkábìrà tẹ̀ ń bẹ́ ń jòkó, Ọlọ́run jẹ́ sọ́ kábí ìdùnnú o.
آمين.
Wàlúbákà ọlá àti ìjà náà rí bèrè sọ́kà.
آمين.
Bóni Ìsìlámù Alẹ́ sì tá ń pè ní Ìsìlámù ọ̀nà márùn-ún ni wọ́n mọ̀ sí.
على خمس. Tọ́.
Àkọ́kọ́ ń bẹ̀.
شهادة أن لا إله إلا الله.
Kẹ́rù ọgbà pé ò sí nǹkan kan àfọlọ́hún sọ ìrẹ́ wọn bá ti nà. Ìbọn Ọlọ́hun ìbè èèyàn ọlọ́wọ́ ẹbọ nú.
Tọ́.
Àmẹ́bọ̀ òun èyí ṣẹbọ tó wúwo, ẹbọ tó fúyẹ́ ni. Ìbọn Ọlọ́hun ìbè èèyàn ayé mọ̀ sọ̀rọ̀ ó gbé o.
Zabizabi nánú.
Sọ pé gbogbo àwọn máa fi tọ́ yẹn.
Allah.
Káì ọ wà nǹkan kan kún fa. Àwọn ayé ò gbọ́dọ̀ bínú.
أخلص لدين الله صدرا ونية فإن الذي تخفيه يوما سيظهر فإن الذي تخفيه يوما سيظهر.
Gbogbo tí kálukú ṣe ń pamọ́ ń bọ̀ wá hàn lóòjọ́ yóò mọ̀ túbú lẹ̀sàrà irúfà máa làwù mí kú wa tí wọ́n lọ.
ولا ناصر.
Gbogbo ilé ẹ má bàa wọ̀ ìgbà pé bàbá ní. Bẹ́ẹ̀ bá wọn wá ń sàlẹ̀ wọn pé egun ke lọ wọn ń bẹ nílé. A máa wá gun gbogbo yàrá tá a fi kẹ́bi bàbá wa kò ní.
Bàbá wa Kẹ́yẹdé gbangba wọn ni bàbá kírun nu mọ́sálásì. Ẹlòmíì bá ṣe é wù tí ẹ débi pa ń ṣe àsìkárù kan lọ́wọ́ ìrun nídìí. Ó ti pọ̀ lọ́dọ̀ wa kéékèèké. Àwọn wọ̀nyí bá ayé tí wọ́n débi pé wọ́n mọ̀ pé Ọlọ́run ní di Ọlọ́run.
Allahu akbar.
Ẹ yọ̀bọ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bí Mùsùlùmí bá ti lè bá gbèsè ayé ẹ̀ débi pé ní ọmọ pé Ọlọ́run jọ́ lọ́hùn, Muhammad sì ń jà nábì ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Nǹkan tẹ̀lé ni pé iqam salat. Ká máa gbé ìrun dúró. Àwa súnmọ́ bàbá Alukurani sì sọ.
Insha Allah. Inna as-salata kanat ala al-mu'minina kitaban اتلو ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون.
Bá a fa àti ké tọ́pọ̀ kalẹ̀ ń iṣẹ́ tí irun máa ṣe mọ́wálá tó ti bá pàdé láyé lónìí bí mọ́sálásí ti súnmọ́ bàbá tó àti bọ́lọ̀ ti gbà wọ́n láyé ìjọ tó àwọn kan tí ìtó bí wọ́n ti tó wọ́n máa wo mọ́sálásí ń gi mú wọn wọ́n á pé ń táwọn ń ṣe lọ́wọ́ gbé e. Àwọn kọjá káwọn máa tò lẹ́yìn àfa kan bàbá ń tò lẹ́yìn ìmáàmù Jìnkò.
Allahu akbar.
Ọmọ wọn ni wọ́n bẹnu ẹni ó fún bàbá wa gbà fún oore Ọlọ́run tó fún Jìnkò náà gba ti bàbá yẹ̀ wò.
Allahu akbar.
Ọlọ́mọ bàdúgbò yìí jẹ́.
Àmín.
Má tóbi débi pé irun Alukurani lọ́pàṣẹ pé káàkiri nǹkan kan ò gbé. Ìdí ń jẹ́sẹ̀ sùfíà amendment ni.
Allahu akbar.
Ọwọ́ àṣàtúnṣe kùdìẹ̀kùdìẹ̀ tí ò ní gbọ́dọ̀ mọ́ kù. Kéèyàn pé kálímọ̀ kan bẹ bọ́ ọba ti wí bọ́ ọba kíwèé èyí tó ti wí wọn ti fó karùn-ún tó fẹ́ kí káwọlù sàtàwátì ni àtànjẹ ni.
Wala dhikrullahi akbar wallahu ya'lamu bima tasna'un.
Ọlọ́run ní tí mo ní ẹ máa wá kí iṣẹ́ tí máa ṣe ni pé tani anil fashai wal munkar. Gbogbo ẹni yòówù tí máa kírun dáadáa tí ìrun ọ̀wá gba kọ̀tọ́lẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìrun bàbá kí tẹ̀sùbá wọn ṣe láàfin fi ajẹ́tìfù innaka la ala khuluqin azim. Láàfin rí wà rẹ̀ tí direct yẹn sí wà gidi wákàtí márùn-ún bẹ́ẹ̀. Nítorí pé ní ọkà yìí lẹ́tà láàṣàrí ń bọ̀. Ibi tó ti fẹ́ lè so kọ̀tọ́ nítorí máa wò ni pé ah within 2 hours nísìn á tún kírun. Bọ́lá àṣàrí máa tún ké sí ọ before 7 ó tún máa wò pé magribi fẹ́ dé. Between magribi and ìṣáì nìranu máa gbilẹ̀ jù. Fẹ́ni tí ń kírun pẹ̀lú àkókò ẹ̀ yóò máa ro ìṣáì fẹ́ dé. Lẹ́yìn ìṣáì kò sí baálé ilé gidi tó wà responsible tí ò ní wọlé lọ. Inna salata tanha
anil fahsha'i wal munkar wala dhikrullahi akbar wallahu ya'lamu bima tasna'un.
Ya'lamu ma tasna'un. Àwọn Al-Qur'ani lójókòó ìwádìí fi bí ìsìn wọn kà máa yín mú ni.
Wallahu ya'lamu ma tasna'un. Wallahu ya'lamu ma tasna'un.
Ba'da salat ọkà kí ni ìta ìsàkàt.
Zakat.
Káyọ̀ sàká ẹ wo kí ni sàká fẹ́ ṣe fẹ́ni tí ń yọ ìwọ tó ní ìtọ́ yọ ńgbà ọba yọ Ọlọ́run yọ yọ sàká yọ yọ sálíù.
Allah.
Hus mi amuwali in sadaqatan tuta iruhum.
Wa tuzakki.
Wa tusalli alayhim inna salataka.
Salataka sakanun lahum.
Ànábì Ọlọ́run kọ̀mándì ẹni lè gbà lọ́wọ́ wọn gba sàká lọ́wọ́ wọn. Ẹni tí ó bá fẹ́ fún ọ tẹ́ mọ̀ pé ní 2.5% of ones inú 1,025,000.
Allahu akbar.
Ọ̀pọ̀ ohun tó lọ ní ẹyọ ń bẹ̀ yìí mọ̀ ń wọ̀n bá. Wọ́n á pẹ́ ẹni tó lówó jù láfíríkà mùsùlùmí ni ẹni jù Nàìjíríà mùsùlùmí ni bí wọ́n bá yọ bí Ìsìlámù ti ní ayọ̀ poverty alleviation ti kú ńlẹ̀.
Inna al-islamu fina.
Àmọ́ bẹ́ẹ̀ máa ń kakuléètì ẹ̀fọ́ lówó yóò pé 2 million kó wọ́n wá yọ nínú owó tòun fẹ́ni tí ọba òun ṣe wàhálà ọwọ́ tí yín ṣe kòrò sówó mo ní bàbá tiẹ̀ lówó.
Allahu akbar.
Owó ọwọ́ bàbá rẹ̀ ṣe kòrò sówó ti bọ̀dẹ́ ẹ̀ náà ò ṣe ní. Ọkàn pàdé àánú ni Ọlọ́run wá ní ayọ̀ ọ̀lẹ́ àkáǹtì bọ́ọ̀n thousand bóun ló ṣe di mílíọ̀n bóun mílíọ̀n ṣe di bílíọ̀n kí lẹ́sẹ̀ kún. Àwọn kùdìẹ̀kùdìẹ̀ tó lè sí òun la ní òfin yìí ń ṣàfọ̀mọ́ wọn èé dúpẹ́ owó sàká wọn èé dúpẹ́ owó sàká fẹ́ ni ọba yọ bàbá Akẹ́yẹdé lówó.
Wọ́n yọ sàká.
Allah.
Ọlọ́run á fi ṣàfọ̀mọ́ wọn, wọ́n á fi pípọ̀ sí tọ́lọ́run single handedly. Ẹni ọba ní tó kún wọn lókù, wọn ò ṣe lọ́ǹchì mọ́sálásí wọn.
Allahu akbar.
Èyí wọn èsè dúkìá ẹnìkankan, dúkìá gbogbo mùsùlùmí ayé ni.
Allahu akbar.
Ọlọ́run dákun bá wa fi san wọ́n lẹ́san dáadáa.
Àmín.
Wa sọ́mọ Ramadan.
Insha Allah.
Káwá gbààwẹ̀ Ramadan, ìdí ń bá bọ̀ ni pé gbogbo márùn tó lọ ní awáyé wá ṣe ń bàbá ṣe pé gbogbo ẹ̀yẹ́ yẹn ọwọ́ ajúwe ìwà ẹni tí ó bá tẹ̀lé àṣẹ Ọlọ́run làálàkún tàtàkùn náà ní ó kírun, làálàkún tàtàkùn náà ní ó gbààwẹ̀. Ṣé mọ̀ pé àwẹ̀ tiẹ̀ lé olùwọ́ sì fíríjì ẹ̀ kóòkì ọmọ kátọ́ tí ọmọ kángun yóò máa wá wù ọwọ́ náà máa wò ó níbi kọ̀sẹ́nìkan wà torí ìtorí ìtìfẹ́ Ọlọ́run àti mo fẹ́ bàánú pàdé ọ wàá fi bí parẹ́ ó ń fẹ́ gbẹgbẹrẹ ó tún gbà débi etí ó gbà débi ojú.
Allahu akbar.
Naam.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
La'allakum tàtàkùn náà yìí ní sàn wá ń bẹ̀ ìjúwe pé bàbá páyà Ọlọ́run ni wọ́n fi ráyè ṣe. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àlífà èkèmí àti gbogbo tí bàbá ti fi gbẹ̀yìn àti dìgbẹ̀yìn fún wọn. Kí la fẹ́ emulate níbi bó làwọn ti lọ ayé wọn? That is my own topic.
Allahu akbar.
Bàbá Akẹ́yẹdé dá, bàbá Akẹ́yẹdé dá, legacy ni. Ǹjẹ́ àwa náà fẹ́ jọ wọ́n ká lè dẹni wọ́n máa pọ́ dá nítorí pé dandan ni bàtà tí wọ́n bọ́ọ̀lì àgbọ̀dọ̀ wọ́.
Allah.
We have only two must in life.
Akramakumullah.
We have only two must in life.
Akramakumullah.
Must number one, we must hear to jẹun.
Tọ́ ó bá máa gbáyé yà yín.
You must take something. Bọ́ ọ bá ti wà nínú ayé tó mí lọlẹ̀ mí lọ òkè, dandan ni ká jẹun. Dandan lẹ́ẹ̀kejì ta ló gbà, ta ló lè sọ?
Akramakumullah.
Dandan lẹ́ẹ̀kejì ní kú.
Al-mautu kaffa al-mawa'iz.
Ká kírun èyí ṣe dandan bọ́ ọ bá nídìí àlìjánnà. Ká gbààwẹ̀ èyí ṣe dandan bọ́ ọ bá nídìí àlìjánnà. Ká ṣe dáadáa èyí ṣe dandan bọ́ ọ bá nídìí àlìjánnà. Tó sì ní ìdí ìtàrẹ tó fẹ́ fi ayé. Àmọ́ dandan ni ká wáyé wá jẹun. Ó lè má jẹun tó fẹ́ bọ́ ọ bá ṣiṣẹ́.
Allah.
Àmọ́ lóun tó dẹnu ní bùnbù ọmọ ntí ọ wọ̀, àmọ́ dandan ni túláàsì ni kákú.
Al-mautu kaffa al-mawa'iz. Wal-qabru haqqa al-madakhil. An-nasu ummul mafarih.
Kandara Yusuf.
Ad-dunya laysa al-makhalid.
Ibi àwọ̀ ilé Salma Halid kẹsì tí yẹn máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbére. Bàbá bu 100 fún bàbá kọ́dẹ̀ tó fi plus kún. Ó ti tán, ó ti tán láti gbàtà látà.
Al-qabru haqqa al-madakhil.
Professor Asir Abdulsalam ọdún yìí yẹ́lẹ̀ díìsì ló di professor.
Ashir Madam Ashir.
Ó ti sọ ọ́.
Allah.
Àbí? Ẹ̀ ń bá kéwú tó kàwé gàrú bí wọ́n máa dé mẹ́rin náà ní professor ó ti sọ.
Allahu akbar.
Lẹ́yìn Jímọ̀ ó ti wọ́ kòtò.
القبر حق المداخل. الناس أم المفارح. الدنيا ليس المخالد.
Ajab Basit Alhaju káwa lọ Maka níta fẹ́ mú bí ájì náà ni la'allakum tattaqun wá bọ́ síbi samaratuhu.
أكرمكم الله. الله أكبر. من أعمال الخير
Inú dáadáa tá a wáyé wá ṣe.
الأول قضاء حوائج المسلمين.
Àkọ́kọ́ nú ẹ̀. Qada ìjàwárí mùsùlùmí àwa ìjìlì mùsùlùmí bọ́lọ̀ ń bá kí ọ tọ́gì ọ máa gbìyànjú máa rí ipò bí abùkátà mùsùlùmí ọmọ yẹ.
Inú wa dáadáa ni.
Inú wà dáadáa ìní kí wọ́n bẹ́kún wọ́ọ̀dù ẹ kí wọ́n bẹ́rin bóde.
وتفريج كربهم.
Kó o sì máa gbé pírọ́blẹ́mù kúrò fún wọn.
الله أكبر.
Ọ̀pọ̀ aláàsìkí ebí ọmọ bàbá ẹ lọ́wọ́ abẹ́ ọ sọ fi déètì ìyàwó hàn kọ́dà wọn ló mú jọ́lé wọn lọ́wọ́. Bùkátà kùsà wọ́n sì lálàájì alẹ́ ní ẹ̀jù yín lọ. Ọ̀sẹ̀ tí ó sún mọ́ lọ́n bá ń tẹ́wọ́. Bàbá tí wọ́n sì ti kú. Ọlọ́run ó ṣe bùkátà wọn láwùrán tó gbà pé wọn ò fi ṣe. Àmọ́ wọn ò ní gbàgbé ẹ pẹ̀lú àìdá tó fi rántí wọn.
الله. الثاني بذل المال في سبيل الله.
Àyè tó tún kún tí ń jẹ́ nọ́mbà 2 nù dáadáa tá a wáyé wá ṣe basalul mal fi sabilillah. Kéèyàn ó torí Ọlọ́run ná owó sójú ọ̀nà àtọ̀lọ́run. Bí èyí tí bàbá ṣe sódò ta, bí èyí tí wọ́n ṣe sí sáwíà ní, bí èyí tí wọ́n ṣe kí ayé ẹnì kọ̀ọ̀kan wà fẹ́ni tí ó pè wọ́n níbi àfáà mi ò ti máa fọ yóò máa tutọ́ sí wàsó.
صدقة جارية.
Bàbá Kẹ́hìndé ó sì máa ná 1,000. Ẹni ó ní ìjòkó ìmọ̀ ẹ̀mọ̀ pé ẹni ó ní ìjòkó tó pé yẹn lóde tó máa ná wàsó yóò wá tutọ́ sí ọ tó fi sí ọ lápò. Àtúwò mi Olúwa wa ká àwọn obì tó ti dí pẹ́ta.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. الثالث التبسم في وجه المسلم.
التبسم في وجه المسلم.
Atabasum, smiling on the face of Muslim. Put smiling on the face of the entire Muslim. Àwọn àfáà mi ń bẹ ẹ̀yọ̀bá Nabi Muhammad.
الله عليه وسلم.
Ojú wọn gangan entice èèyàn. Mo fẹ́ lè kí àwọn ṣéwù. O ti wá yọ ojú tí ṣéwù kọ́kọ́ sí wọlú. Ìdààmú ọ̀bálà káyìn yẹn pé kí ni ń wí? Ẹ máa bọ̀, ẹ̀yin dà. Nǹkan bí bàbá ò ti ṣe èèyàn nú. Àlífà, ẹni sẹ́ o. Mo sọ fún ọmọ kan jọ ní bàbá rẹ gba pòfẹ́sọ̀ kó tó kú. Mo ní bàbá rẹ kéde bí pòfẹ́sọ̀ ń bòdù wó kéde ẹ̀ dé.
الله أكبر.
All these adjectives tá à ń fi ròyìn bàbá àfi kẹ́ ẹ gbìyànjú jù wọ́n lọ.
Tọ́.
Mo sì bí Ọlọ́run, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀. Bàbá wọn padà ṣàdúrà.
آمين. آمين. الرابع إنشاء المستشفيات والمرافق العامة الذي ينتفع منها الناس.
Nínú dáadáa tá a tún wáyé wá ṣe, bọ́lọ̀ ń bá kẹ́yìn tó gẹ̀yìn, ká dá ilé ìwòsàn lẹ̀ àbí ilé iṣẹ́ táwọn ọmọnìyàn ti máa ṣàǹfààní àbí ilé kéwú. Ẹ wo gbogbo iye ọmọ rẹ̀ tó jáde nísìn, àwọn kan ti jáde, ilẹ̀ àwọn bíi 50 bíi 100 mélòó kan kọjá wájú wa nísìn, ọmọ kéwú bàbá ni wọ́n. Nílé kéwú tí wọ́n eléyàn pé wọ́n sanwó bíi titi wa, kọ̀sálàrùbá kọ̀sọ́rọ̀ oṣù.
الله. كما قال النبي صلى الله عليه وسلم.
Bọ́ ọba lé wọn lẹ́ẹ̀kan náà, ó tún máa júwe pé àfa kò kéwò béèrè ọgbà kọ́bọ̀.
Tọ́.
Ayé kòkó wò béèrè fún kíní ní tàn, yàngó àti fìtílà. Èmi ọ̀sán wo náà, apẹ́ kòkó wò béèrè ọgbà kọ́bọ̀.
كما قال النبي صلى الله عليه وسلم.
Ànábì Muhammad sọ báyìí.
خير الناس أنفعهم للناس.
Ẹni tí fi lọ rẹ̀ jù nú èèyàn, ilé ẹni tó lọ ń ṣàánú tóun náà ń ṣàánú èèyàn.
الله.
Al-Mufti.
الله أكبر. وقال أيضا أكمل المؤمنين إيمانا أحسنهم خلقا.
Ànábì Muhammad
أكمل
ó ní ẹni tó pé jù léèyàn láyé nínú mùmíní ní ìmánu tápẹ́ ìmánu eléyìí pé
المؤمنين إيمانا أحسنهم خلقا.
ilé yìí ti wà dáadáa ń bẹ pẹ̀lú ẹ̀sìn ẹ̀.
وخياركم خياركم لنسائكم خلقا.
Ẹni tá pè léèyàn pàtàkì ilé ẹni tó dáa tẹ́ wá bí àwọn obìnrin ẹ̀ táwọn náà fi dáadáa kí ọkọ wọn.
الله أكبر.
Ẹlòmíì dá ń ta kọ̀ dá ń lé, ẹlòmíì dá ń lé kọ̀ dá ń ta. Ànábì kọ́kọ́ wá sọ títa, ó ní ọ̀sán àǹfààní fún èèyàn wá dáwọn inú ilé ẹ̀ náà mọ̀ pé èèyàn ni ọ́.
صلى الله عليه وسلم. الله صلى الله عليه وسلم. ثمرات عمل الخير.
Èso tí dáadáa máa wá bí fẹ́ ni ọba ṣe é.
الأول يثبت المحبة بين الناس.
Àkọ́kọ́ mbẹ́. Ìyí máa gbìn ìfẹ́ ọmọnìyàn sí ìyẹn lọ́kàn ní ìní bàbá fi rí gbogbo wa pátápátá báyìí. Wọ́n kó wa fá, wọ́n kó àfa wa àgbà.
أحسن إلى الناس تستعبد قلوبهم.
Fatọ́lá masta abadal insan.
فطالما استعبد الإنسان إحسانا. فطالما استعبد الإنسان إحسانا.
Àfa alálùwà yìí sí ó ní ahsin ila nas. Rọ́jú ṣe dáadáa sáwọn ọmọ ènìyàn. Tẹ́sítà bídíkùlù bá ọmọ kó lè bá kó ẹ̀mí wọn ní lẹ́rú. Tọ́ọ̀là ó ti pẹ́. Masta badal ihsan ihsan. Táwọn èèyàn ti ṣẹrú sin dáadáa.
طالما استعبد الإنسان إحسانا.
Dáadáa táwọn wí ọ̀sàgbọ̀ owó. Bọ́ ọba fún wa ń jíjẹ tá a ti yàgbé àti gbàgbé. Bó bùn wa lówó tá a ti ná ó ti tán.
الله.
Àmọ́ kéèyàn ó fi dáadáa kún yàn níjọ́ mo gbé omi ojú dọ́dọ̀ ẹ̀ ó fi kún ẹkún ni àbọ̀ ọba nù.
إدخال السرور على قلب المؤمن.
Àlékún ìkẹ́ Ọlọ́run, àlékún ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó ṣe fún bàbá. Mo ti sọ fáàlì fáàlì káwà níta nígbẹ̀yìn.
آمين. طب.
Ọ̀ya.
الثاني يكون وسيلة من وسائل الدعوة إلى الإسلام.
Naam.
يكون وسيلة من وسائل الدعوة إلى الإسلام.
Dáadáa tá a wí òun làtẹ̀gùn kan tí gbogbo ẹni tí ó bá máa pèpè sójú ọ̀nà Ọlọ́run gbọ́dọ̀ ní. Àáfàá wọn pè ọ́, olùbánisọ̀rọ̀ wọn pè ọ́, nítorí pé njọ́ Muhammad ń kú ò láyé.
صلى الله عليه وسلم.
Taraktu fikum amrayni lan tadillu tamassakta bihima.
لن تضلوا ما تمسكتم بهما
Bẹ́ẹ̀ bá tilẹ̀ dì í mú ẹ̀ ní sọnù, wọ́n ní kitaballahi wa sunnati.
وسنة الرسول
Àwọn àwo wa lọ́wọ́ àràsà kitabu wa sunnati, ọ̀làwọn àfa.
العلماء.
Bó bá ṣe pé àfa lọ́wọ́ àràsà ẹ̀ lóòótọ́ tẹ́ ẹ sì máa gbá máikrófóònù mú fún yẹn, ìwà lànàbì fi polo ìsìlámù kìí ṣèjà. Kí ìsìlámù tó dé àmínú wọn pa nàbì, wọ́n gbàgbọ́ olùfọkànbalẹ̀ sí ni.
الله.
Lágboolé tí yín wọ́n dọ́rọ̀ ọdún ó di òsì ní mọ̀kádàmù ni ọ́.
عزيز عزيز عليه ما أنتم.
Àṣìṣù àléyìn máa ní tó pírọ́blẹ́mù mùrídìí gbọ́dọ̀ kan mọ̀kádàmù. Adi ọlọ́pọ̀lọpọ̀ wọn jòkó tì.
Ọlọ́run ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bàbá níṣẹ́ kọ̀ǹtráktọ̀ ni bàbá. Oúnjẹ dàbí tó kọ̀ǹfàmù tí wọ́n yé sí 419.
عزيز عليه ما أنتم.
Ìdí máa ń jẹ́ sọ̀rọ̀ tí ìmúmúláyà tiwọn pé mùrídìí mi gbọ́dọ̀ gbáyé dẹ̀kùn.
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
Bàbá tá a tún wá wí yìí, fìjìláńtẹ́ ni wọ́n tún máa ṣe, ni wọ́n káwọn kọ́mítì jọ àfọ́bàkó bàbá Yàsín, ẹ máa bá ń sọ àwọn kéékèèké yín, yìí tí ọba dáa tẹ́ ń ṣe ẹjẹ́ wa àgbàlagbà ọ máa gbọ́. Ntí pa yín ọba ká ẹ máa wá wí fún wa kí wọ́n lè ṣàfọ̀mọ́ kùdìẹ̀kùdìẹ̀ bí a kù sí.
الله. الله أكبر. الثالث يقرب العبد إلى ربه.
Dáadáa ìmọ̀ sún ẹrú mọ́ ọba tó dání.
يقرب العبد إلى ربه.
Àtẹ̀mí àtẹ̀yìn ọlọ́mọṣà fún wọn dáadáa ṣe.
آمين. وربي سبب من أسباب دخول الجنة.
Dáadáa òun tún ní sábàbí kan tí máa mú yẹn wà lìjánà. Bí èèyàn ọba ní dáadáa, báwo kò rẹ́ni bá sọ pé yà yọ làsí ní àmọ̀nù yà pé wà mí lù sọ́ọ̀lì àti. Ẹlòmíì kí wọ́n fẹ́ ju awọ lọ. Òun ní àkọ́dé mọ́sálásí, òun ní ó tilẹ̀kùn, kò pé ọ̀rẹ́ lìjánà bá ọba ní dáadáa. Àbí obìnrin ẹ ó lè yẹn bú ni ọ́.
الله.
Àbàwọn ọmọ ẹ wọ́n ní bàbá Abú ló bá wọn. Àwọn tá a tún bọ́ lò ládùúgbò à ń sún fún ọ lóde ni yàtọ̀ sí ti dùn. Wọ́n máa sún fẹ́ gbàlagbà mí nítorí ìdun. Wọ́n máa sún fẹ́ lómi pé kò ṣeé fara kàn. Bọ́bá ṣe pẹ́ gbà kò ṣeé fara kàn ni ó ní bá Ọlọ́run ní dùnú.
إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا.
Kanat lahum alladhina amanu, gbogbo ẹni ọba ṣayé dáadáa bá a ti ní àṣẹ wa amilu salihati tó wọ́n fi dáadáa tẹ̀lé gbàgbọ́. Ọgbọ́n mi, kanat lahum jannatul firdausi nuzula, àlìjáná firdausi ní ibùsọ̀ wọn táwọn náà ń bọ̀ wá bá báwa fi bàbá wa Khalifatul Ulafa yìí síbẹ̀.
الله. الفردوس. الله.
Ọ̀kájú bẹ́ẹ̀ àfa kan wò mí ń jọ ní onímọ̀lẹ́ mi ò ṣe kọ́ ìdátù àlìjáná firdausi, onífìrdausi yìí gan ti gbọdọ̀ kún.
آمين.
Ìjọ wọn ti ń kóra wọn wọ̀ yìí. Àwọn tí ó wọ firdausi, nígbà tó tú tiẹ̀ lẹ́nu ẹ̀, òun lẹ́rọ wá sí bàbá wa Gálí, ó ti dàgbàlagbà dáadáa. Ó wá ní ó lẹ́wọ̀n tí ò ní méjì, bọ́ bá fọ bùbá yóò wọ ṣòkòtò, bùbá ọ̀gbẹ́ ni ó tó fọ ṣòkòtò.
الله.
Àwọn tẹ́ ẹ̀ nà sí tí ó pé bolo ti mú wá, ó ní ìpẹ́ wọ náà má fìrìdọ́sì kọ́.
الله. ليس تقي بمتقي لإلهه حتى يطيب شرابه وطعامه.
Ẹni tí ó wọ fìrìdọ́sì yàtìbù ṣàràbùhù wọ́tàrà wọ́tà àmúhù, ǹjẹ́ ó fi bọ̀nù ní mímu ní jíjẹ yóò gbìyànjú yóò jẹ́ mínà halal.
الله.
Àmọ́ bẹ́ẹ̀ bá bí mùsùlùmí mi kọ́dà àfáà mi yóò pé ńbo ni àlàálì, kọ́dà àràmù gangan ti sọnù, àlàálì ti kú ti pẹ́, máa ní kí ló kù, oníbọ́bá ti lè gbà ló kù. Ọ̀lẹ ní ọ̀nà ojú ọmọ owó àlàálì. Ànábì sọ fún sàábé kan pé lè wá àké, lè máa gégi, máa wá lé, ó lóore fún ọjọ́ bùnmi lọ.
صلى الله عليه وسلم. الله. يد العليا خير من يد السفلى كما قال النبي صلى الله عليه وسلم.
Ànábì Muhammad ló wí, ọwọ́ tí wọ́n lókè ànábì ní ọ̀dà fún jọ̀wọ́ tí máa bẹ́ sálẹ̀ gbogbo ìgbà lọ, ẹ dákun ẹ bùn mi, wọ́n máa ti géètì ni.
في المسألة مذلة ولو أين الطريق.
Kóyè máa béèrè béèrè pé ẹ dákun, kódà kó ṣe ẹ dákun mo fẹ́ ń bo nílé kínní.
أنا كنين الله ó ti rí ẹnu.
Bọ́bọ́ wá rí bẹ́ẹ̀.
بتقوى الإله نجا من نجا وفاض وصار إلى من رجا.
Akí Alfa wa Abdul Fattah,
على بالتقوى تبلغ ما تريد وبالصبر يلين لك الحديد وبالتقوى يلين لك الحديد.
bàbá wọn láàrú wọlé, bàbá wa láti Kúntùnú, àwọn mọ̀lẹ́bí àfa wa nu, ọmọ wọn sì tẹ̀lé wọn, Ustaz Abdul Fattah, ìmáàmù ọjà tuntun, Arówólò.
مرحبا.
Bọ́bá rí bẹ́ẹ̀, Anabi Muhammad
صلى الله عليه وسلم.
nínú ẹ̀kọ́ tá anabi fi kó ayé tí bàbá sì múlò, òun ni pé ya ayyuhan nasu ifṣa'u salam,
عش السلام
ẹ máa fọ́n sálámà pẹ̀lú ara yín, tí ó da kí tèmi náà ó lè dání.
وأطعموا الطعام.
Ẹ máa fún yẹn jẹ mòlúdi bàbá ńjọ́ mẹ́jọ lọ́jọ́ mẹ́jọ wọ́n fẹ́ẹ́ sí ṣe yípo tá a máa ṣe ti ṣe Ibrahim, gbogbo àdúgbò yìí bàbá máa dáná kí. Ńgbà mùrídìí bá jẹ tán, gbogbo ìgbè yẹn ń ṣe bùkátà mo fẹ́ sin mọ́, tí wọ́n máa bùkọ́ gbóná o, tí wọ́n máa kàkà olóbìn ilé ni wọ́n máa ka mòlúdi tìyín pé àbọ̀ ọmọ yóò bá náà ti ṣe nù.
وصلوا الأرحام.
Wọ́n á máa gbìyànjú kún ọ tó pè ọ léèyàn, wọ́n sì lulẹ̀ am dákò gbìyànjú tẹ́bí ṣe.
وصلوا بالليل والناس نيام.
Máa wá gbìyànjú máa ní kíámù lélẹ̀ o, àfa máa ní kíní kan kó lónìí.
تدخل الجنة بالسلام.
Ẹni Ọlọ́run bá wá fún bẹ́ẹ̀ ṣe yọ wà lè jẹ́nà ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní àkótán ọmọ Yorùbá.
أكرمكم الله.
Gbogbo ilé wa Kẹ́yẹdé mo kí wa o. Kíkí tí mo kí yín ni kíkí bí Ọlọ́run ti fẹ́. Bọ́lọ́run ti fẹ́ ló ṣe fún ìdílé yìí. Ẹ wá jẹ́ àgbà bọ́lọ́run ti fẹ́ àwa Tìjàní yìí. Bọ́lọ́run ti fẹ́ lọ́lọ́run ṣe fún wa yìí. Ẹ jẹ́ àgbà bọ́lọ́run ti fẹ́ àwa Ibrahimiyya. Bọ́lọ́run ti fẹ́ ló ṣe fún wa yìí. Gbogbo olórin ẹ jẹ́ àgbà bọ́lọ́run ti fẹ́ o. Kágbà lára bàbá wa káwa bí Ọlọ́run ká sunkún sí i. Yányán fẹ́ bùṣe, ń fẹ́ kàwé ara wa ń bẹ̀. Àmọ́ àwọn tá a pè lágbàlagbà yìí, àwọn náà gbọ́n wọnú ẹ̀ ní, wọn ò dàgbà ńjọ́ kan. Àwọn ò wá sí ayé lò, wọn ò sì sí í lò, wọ́n ṣe é dáa títí tí wọ́n yìí dàgbà, wọ́n ṣe é dáa tí wọ́n yìí ṣekú.
الله.
Sọ́ìbù bàyá ni sọ àǹtí bàbá ṣe. Ńjọ́ táwọn sàbáàbù wa kí wọn, bàbá làwọn ti ń kágbà. Nígbà tẹ ẹ wọ́ yìí, ń ti ń bọ́ sàṣà lẹ́málẹ́má wa lọ́wọ́.
الله أكبر.
Kódà ti dé támákì àti dirú wa káwọ bàálù lóku.
الله.
Àmẹ́kùn la fẹ́ máa bá lọ ńgbà wá ara yìí kéékèèké tẹ́yìn náà wá ń dìde tó ṣe pé irun táwa náà ń ṣe la fẹ́ ṣe yìí. Ọwọ́ jẹ́ mi wọ́n máa balẹ̀ pé tá a bá débi tá ń lọ la khawfun alayna wala hum yahzanun. Bàbá wa rí bẹ́ẹ̀ bí Ọlọ́run ti fẹ́ tó ṣe. Iná mo kí àlífà ni mo kí gbogbo wa. Iná wàlíyé Ọlọ́run kan sì máa kíyàn tẹ́mi náà kí gbogbo yín yìí wípé ẹ jẹ́ á gbà pé ikú dandan ni àti dáadáa bọ́lọ̀ ń ti fẹ́ ni, bọ́pá ìdá sọ́dọ̀ yẹn bọ́lọ̀ ń ti fẹ́ ni.
أكرمكم.
Wàlíyé Abdullahi ní máa sábà kíyàn bẹ́ẹ̀.
إيه أكرمكم الله.
Abdullahi ń bá ẹ̀mí ẹ̀ lọ fá títí láti kéke, wọ́n wá ti sọ ọ́ di séwù bí Olúwa ti fẹ́. Yóò dijọ́ kan is associate ẹni ọwọ́ súnmọ́ jù ọwọ́ àdọ́ba ọwọ́ àfiṣẹ́ Abdullahi ṣe wọléwọ̀de ọ̀yàn ní PA òde tí ọba lè lọ Abdullahi máa lè bá a lọ.
الله أكبر. الله.
Yóò ṣe sàǹjọ́ kan ọwọ́ yẹn lọ bí wọ́n ti kú. Wọ́n ní kábíyèsí ní kí ẹ̀kú bọ́lọ̀ ní ti fẹ́ wọn. Bàbá wa kú oníbọ́lọ̀ ní ti fẹ́, oníbọ́lọ̀ ní ti fẹ́ ni. Kálukú ti wá gbowó ẹnu pé ìkí wọn ọ̀jọ́ kíkí tó dùn mọ́ kò dùn máwọn èèyàn.
الله أكبر.
Tí a bá sọ fún kábíyèsí yóò pé bí mo ti mọ̀ ọ́n mọ̀nu. Ọwọ́ adínú Ramadan ọdún kan, kábíyèsí náà gbọ́ tàfsírì tán, wọ́n wọnú ilé lọ báyìí dé àwọn ẹlẹ́hà wọn máa ń dáná lọ́wọ́. Níta àfáà sì fi ṣe wáàsí ni pé ọkọ máa kúnyàwó ẹ̀ ní ọwọ́ wọn lànàbì náà máa ń wọ̀n fọ́.
إن شاء الله أتكانس خيركم خيركم لأهلي وأنا خير لأهلي.
Àbí ànábì náà máa ń wọ̀n fọ́. Mo bá bàbá wa ọmọ àlìjáná náà pàdé bẹ́ẹ̀, ìmọ̀ gbá wọn tiẹ̀ lọ sọ́pìn kiri, yóò máa bá wọn di pólíbáàgì pé pàtàkì ní ẹ bá tiẹ̀ wà lóyún.
وخياركم خياركم لنسائكم خلقا.
Níjọ́ tí mo ka wọn lóyún, òun wá ń lọ lọ́fẹ̀ẹ́, ọkọ wa di gbogbo ẹ̀ mọ́lọ́lọ́run jọ dáa fún ọ. Ẹ Yorùbá Ànábì Muhammad.
آمين. الله عليه وسلم. الله أكبر.
Bàbá wa Shehu Abdullahi ó jókòó tọba kálukú ti lọ ilé òun ní PA. Ṣe mọ̀ pé PA òun la ṣáájú gbogbo bọ̀ yìí.
أكرمكم الله. Tọ́.
Bọ́gà bá jí òun ní ó jí gan ni, bí ọba sùn lálẹ́ òun ní ó rí kẹ́yìn. Ilé wọn sì ń yán èèyàn lónìí tí a tún lùlù sí. Tí wọn bá yán èèyàn PA níṣẹ́ àwọn ilé wọn tún gbàlù pé òun ní PA aṣáájú bọ̀ yìí.
Ọlọ́run ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ Yorùbá Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ Yorùbá Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kábíyèsí wọ̀ yẹ̀wù, ọba tí wọ́n ń ṣe ráìsì lọ́wọ́, ọlẹ́nìkan tí ń pòkọ ẹran tí wọ́n wá jẹ wọ́n wà ń tútù. Òun náà bá mú ọ̀bẹ ìsinú súnmọ́ ń bá wọn gé kó lè yá. Ọba gé e débi egun. Kábíyèsí bá mú yùtí nítorí ti ṣe é pé wáàsí ló mú wá ṣe é pa pa yóò délé kẹta dé ọba bá gé ka.
Tọ́. Asa mọ́ wá sílò. Allahu akbar.
Yéè tó kí ẹnìkan kan gbọ́dọ̀ wọlé àfa Abdullahi.
Tọ́.
Ọba wọlé bá bàbá ẹ̀pẹ̀lẹ́ bàbá ẹ̀pẹ̀lẹ́ ẹ̀pẹ̀lẹ́ ẹ̀kú bọ́lọ̀ ní ti fi ẹja lọlé dókítà.
Allah. Allahu akbar.
Am I communicating?
Akramakum Allah.
Wọ́n bá bọ́lọ̀ ní ti fẹ́ yìí wọ́n bá gbé lọ hospital. Yóò dijọ́ kejì ọwọ́ ọba gàgèlè tí wọ́n wé nǹkan sí. Àwọn àjòyè tí wọ́n mọ̀ gbẹ́ ọwọ́ ọba gé ó gé débi pé kò sí gápọ̀ ẹ̀ lè sìn ni. Wọ́n ní bàbá sí òsì nǹkan ó lọ sí kọ́dà dírí ẹ̀ sọnù. Lásìálẹ̀ àná báyìí kàṣá ọsọ bí mo ti sọ òun fún àǹfààní àkókò. Ó ní àmọ́ Abdullahi ṣe mọ̀lánà ọwọ́ mi gé ó ní bọ́lọ̀ ń ti fẹ́ ni.
Ah ah.
Wọ́n ti gbọ́n tí ń wí.
Akramakum Allah.
Sọ́wọ́ tèmi gé ni.
وما تشاءون إلا أن يشاء الله رب العالمين.
Ẹ yọ̀bọ̀ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó lèmi náà wá ti ronú kílẹ̀ ò tó mọ́ Ọlọ́run wá dé èmi náà sí. Ọwọ́ tòun gé oníbọ́lọ̀ ń ti fẹ́ ni. Ìtọ́lọ́ ara òun náà sí ni pé Ẹ bá mú wá ní ẹ̀yìn akọ́dàdà ń bá mú Abdullahi olójú tóun yà yìí tóun dì yìí tóun bẹ́ẹ̀ yà á padà tóun bá bá ń jòkó gbogbo yín ní nǹkan ṣe ẹ máa mú lọ mọ́ndàlá kọ̀sẹ́ni mọ́ndàlá òwù.
Níjọ́ òun ni bàbá.
Níjọ́ òun ni.
Akramakumullah.
Ọwọ́ mọ́ndàlá lọ́dún kìíní lọ́dún kejì lọ́dún ọlẹ́ẹ̀kẹta kábíyèsí ọ̀rẹ́ tí ipò òun ti ẹ̀fọ́ rẹ̀ ń sẹ́wọ̀n. Ọba first class ọba wa lọ lálejò ìwọ̀n ń sin ọba báwọn ọlọ́sẹ̀ máa ṣe wọ́n wúwo jura wọn lọ mọ́rí jòkó tó ṣẹlẹ̀ ń sojú mi.
Akramakumullah.
Níjọ́ tí kìnnì kan lẹ́jà tí Rasaki àdúrà gba máa kíhun nígbà màmá rẹ̀ kú àwọn ọba kan ti jòkó nígbà táwọn ọlọ́fà dé láì sọ fún wọn pé wọ́n ó dìde báwọn ọmọ kéwú ṣe máa ṣe fáwọn ṣe wù àwọn kálukú kan sún ni àṣewọ̀n àṣọba tí wọ́n fúyẹ́.
Yé Allahu akbar.
Ẹ Yorùbá Nabi Muhammad
sallallahu alayhi wa sallam.
Ọba wa ìwọ́n ń sìn ọwọ́ àfọwọ́lé gàárì tèyí tó jù lọ. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ báwọn ọlá tí máa tẹ̀lé ra làwọn ọmọ kéwú máa tẹ̀lé àwọn ṣéwù. Ọmọ mùrídìí àbọ̀mọ kéwú tẹ̀tẹ̀lé àfa àtẹ́ńpẹ́ ànàkúnmù láì mọ́ fẹ́ máa lọ. Ó ṣe dà àwọn ni wọ́n yọ ọ̀dà yẹn. Ibi wọ́n ti wá yọ ọ̀dà ìdàkó bá gbé. Ní tí wọ́n ń pè ní ìdàkó ní pọ́ sọnù. Ìlú tó padà sí ọba tibẹ̀ kú. Àlejò tó bá wọ̀lú àwọn fẹ́ fi tẹ̀ lọ́ba gẹ́gẹ́ bí ìṣe. Nígbà tí ó débẹ̀ wọ́n mú un. Ó wá ní ọba ìlú lòun ẹ wo ògùnkẹ́ tí mẹ́lọ́wọ́ ẹ wá dé wọ́n ní gbogbo ẹ̀ lárí. Àmọ́ ba ní ọ́nbi tó ti ń bọ̀ níbi ọwọ́ ìyá àlejò ni ọ́.
Àbọ̀.
Wọ́n mú débi wọ́n ti fẹ́ lò ó. Ẹni tí ó da kìíní lùlù mọ́níkà ẹni ẹ mú wá yìí ò pé.
Nígbà náà lọ́hùn Allahu Akbar.
Nígbà náà lọ́hùn. Ẹni tá a sì fẹ́ lò gbọ́dọ̀ pé.
Tọ́.
Wọ́n ní ẹwu ẹ̀yà rẹ̀ dáadáa rí kókó ibì kan. Wọ́n bá ní ọ̀nà ẹsẹ̀ ó pé nàlẹ́ yìí ó pé yóò nàlẹ́ yìí báyìí dé kọ̀ gbá síbí mú. Tátàǹpà kó bá ti kú òǹbí ọwọ́ kọ̀ ká síbí.
Tọ́.
Ọlọ́mọgbà kan.
Àmín.
Sẹ́ẹ̀tì Yorùbá Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n á láwọn ò ní lò mọ́. Ó ní ifá tó wá sọ fún un nísìnyí pé ọba ìlú ni. Ẹ tètè wẹ̀ fún òní ló dìje ẹjẹ. Wọ́n ti ń ṣe mítìnì bí wọ́n ti yẹn lòmíì bílíọ̀nù bá fi sú kò ní í jọba mọ́. Ẹ̀wọ́ ẹ̀sìn tó lálàáfíà ẹ̀sìn dẹnu bodè tí èèmọ̀nà ìlú ẹ̀. Nígbà tí èdè fádà ibẹ̀ ti kún. Ìyọ sí wọn tí wọ́n bá tún ní kábíyèsí sí òsí ọlọ́sí ìdírí ẹ̀ sọnù bíi tọdún kẹta. Àmọ́ kí n tó sọ nǹkan kan lè pa Abdullahi wà lágbàdámù. Nígbà tá Abdullahi dé ó ní wà Abdullahi ó ní n tó sọ fún un lọ́dún mẹ́ta sóní lọ́la òun. Àṣebọ́lọ́ ti fẹ́ gbogbo nǹkan.
Allahu akbar.
Nítorí ìdí eléyìí gbogbo ohun tóun ń sọ láàṣì òun dá méjì. Àfa Abdullahi bá kúnlẹ̀ oníwèé jẹ nǹkan kan lé wa.
Ìjọba ń lé àwọn.
Kódà àwọn èjì abọ́bakú. Mo súnmọ́ yín láti kékeré lẹ́ fífi yìí dá ńlọ́lá. Ẹ wá bí àwọn akọ́dà yín. Ńjọ́ tẹ lọ́rọ̀ òun já sẹ́wọ̀n ìdùnnú lòun fi lọ. Nítorí pé tóun sọ fún wọn ni pé nǹkan ẹ̀ fún òun lẹ́wọ̀n. Aago ẹ̀wọ̀n ló lù ń lòun fi lọ. Àmẹ́yìn pẹ̀lú mi lọ́lọ́run ṣàánú. Bí n bá ń bẹ́ lé pẹ̀lú yín àlejò ọjọ́ bá wa ni. Bẹ́ẹ̀ ṣe sin àlejò àjọ sàlejò ni. Bẹ́ẹ̀ ṣe sọnù àjọ sọnù ni. Bí wọ́n ṣe mú yín wọ́n jọ mú wa ni. Bí a bá wá débi wọ́n ti fẹ́ lò yín wọ́n pẹ́ yín ò pé wọ́n pọ̀ òun pé Ọlọ́run ọ̀fẹ́ pa yín ẹgẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀fẹ́ pa àwọn òun ń bẹ lẹ́wọ̀n wà má tàṣà.
Wa ma tasha'una illa an yasha Allahu Rabbul alamin.
Ìfẹ́ gbọ́ ìkáyà yìí ní gbígbọ́ lásán. Ẹni tá a sùsù ká títóbi fún yìí gbogbo nǹkan kípa wọn kà á. Bọ̀dá mi ní kò fún mi bí tí ọba sí lọ́dún ẹ̀ ò ní rí gbà. À ń sì ń jọ ń bọ̀ ni njọ́ ti dàlífà ni ò ti mọ bó ti mọ mọ́ nítorí pé wọn ò ní sọ dáadáa àtàtijọ́ ní ìmọ̀. Ìṣe àkókò lókù tí wọ́n máa lò tí wọ́n sì máa wò. Ọlọ́run mọ́sà kún yín máa ṣe o. Ọlọ́run kó dúró tì yín. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
يا ربي بالإخلاص أخلص قلوبنا من الشرك والعصيان.
Bàbá wa oníwàásí Shehu Mahmood Imam Adéwọlé ọlọ́mọba dúpẹ́ fún yín. Ètò tí àwọn àgbàlagbà wa máa ń ṣe iná lókùn tí bàbá Shehu Yasin ó ṣe nísìn. Lẹ́yìn bẹ́ẹ̀ bàbá wa ọmọ Yorùbá wọn ó ṣe rábànà. A máa retí bàbá Ìmáàmù.
Agbade Amiru Mukadamin.
Adamallahu hayatahu.
Bàbá Mayaki.
Adamallahu hayatahu.
Àti pí àwọn gbogbo Tìjàníyà bàbá wa Òjìbára bàbá Wọlá.
Adamallahu hayatahu.
Wọ́n láà kí gbogbo jama Khilasiya. Bàbá Imamul Faida. Àdúgbò bàbá táwà nulẹ̀. Wọ́n náà kí gbogbo ẹ̀yin jama wa Khilasiya tá a jọ jẹ́ kankan náà. Torí bàbá wa tí wọ́n sì lé tọ́lọ́run lọ yìí wọ́n já mọ̀ pé Tìjàníyà, Kọ̀dìríyà, Ìlàsíyà, gbogbo tọ́ka tó bá kọ́ jẹ́ Ẹyọ kan náà ni. Ẹ sì pé bàbá yìí so àsopọ̀ púpọ̀ débi pé ẹ lè mọ̀ pé àlífà Tìjàníyà ni wọ́n. Bẹ́ẹ̀ bá wọn mọ́lúdì tí a ṣe lọ tí ò tí ì síwẹ̀ ń gbogbo Nàìjíríà, gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ bá lọ wo brókò wa tá a ṣe jáde, ẹ rí ipò kọ Khalifa Ìlàsíyà wa ń bẹ̀ bá a ṣe kọ́nu. Bàbá fi wá pé gbogbo tọ̀ríkà láyé ọ̀kan náà ni ló jẹ́ kí jòkó yọ wáyé. Ìgbé inú àwọn tá a pè tọ̀ríkà Ìlàsíyà wa ń bẹ̀.
Masha Allah.
Àwa dúpẹ́ ọ̀rọ̀ tẹ́ ẹ bá wa sọ. Bẹ́ẹ̀ ṣe wá tó ká gbàlejò yín. Àwọn bàbá wa ní bá a ṣe mọ ní kẹjẹ́ àgbàlejò yín. Àmọ́ àmọ́ pé èyí tí ó dùn mọ́ yín jù, òun náà ní ká fún yín ní Al-Kùránì tó tóbi. Ẹ̀ sì máa gbọ́ lọ́ba tóbi.
Allahu akbar.
Wọ́n ní Kùránì tó tóbi yóò tóbi wájú yín. Owó díẹ̀ tó wà ń bẹ̀ yìí, hamsa alaf, wọ́n ní kí a fi kún un. Ṣùgbọ́n ṣeéṣe kí àwọn tá a jẹ́ fún àwọn tọ̀ bàbá wa Khalifa Sheikh Ahmed Tijani àti gbogbo àjàmá wa ọmọ yòókù ana 5,000 kún.
Khalifa wọ́n ní hamsa.
Gbogbo ẹni tó bá gbé gbóhùn náà bá fẹ́ bá ṣe máa fi kún, bá ṣe máa fi kún gbogbo ìgbà náà nù.
Àwọn bàbá wa
Ustaz wa Suleiman ana bàbá ní 1,000 naira. Ẹ̀dọ́ àwọn àgbọ̀n bá tún fẹ́ fi kún o, kò tí ì pẹ́ jù. Tọ̀ wọ́n la dúpẹ́ púpọ̀.
Bàbá wa àdúrà.
Bàbá àdúrà náà ti ń bọ̀ wá. Ok, bàbá wa ẹ bá ń dàgbà bàbá.
Alhaji wa
Tọ́lọ̀ mú kọ́ wọn.
Abdulmumin.
Abdulmumin ana fi kún.
Alhaji wa Abdulmumin.
Ẹ yà wa náà ẹ dájọ́ lápapọ̀.
Wọ́n
Ẹ dájọ́ lápapọ̀. Bàbá wa Khalifa gbogbo àwa Khilasiya. Wọ́n la dúpẹ́ púpọ̀, jazakumullahu khaira, jazakumullahu.
Bàbá wa ọmọ àlìjẹ́nà.
Bàbá ọmọ àlìjẹ́nà Khilasiya ni àmọ́ ọmọ bàbá ni wọ́n púpọ̀. Kọ́dà wọn láwọ̀ dùkẹ́tẹ́ bá ti wọlé bàbá ẹ̀kọ́ bá ń bẹ̀ tí wọ́n kó kọ́ bàbá sí.
Allahu akbar.
Adúpẹ́ púpọ̀, ọlọ́mọṣá bá dúpẹ́ fún yín o.
Àmín.
Ọlá àjọkọ̀ Ọlọ́run.
Ọ̀dọ̀ bàbá wa Maulana Sheikh Ibrahim. Bàbá wa ọmọ Yorùbá.
Tọ̀.
Mike ńlọdọ̀ wọn.
Tọ̀. À ń lọ ọ̀dọ̀ bàbá wa ọmọ Yorùbá.
وآفاته والآخة والضراهي.
آمين.
ولا تجهل عواقبكم كهوتي.
Gbogbo ntọ́lọ́mbà lè wù kó sọ àpadà sí ibùdó ọlọ́mọjọ tọ́sí bàbá ọmọ Yorùbá.
من المياه إلى
Bá a ti tọrọ fún bàbá ọmọ Yorùbá, gbogbo àwọn àgbàlagbà tí ń bẹ níkàlẹ̀. Gbogbo ntọ́lọ́mbà lè wù kó sọ àpadà sí ibùdó àti àpadà sí ìgbàlá ìpadà. Ọlọ́mọjọ tọ́sí yín. Bàbá wa Mukaddam Ọláru.
ولا تجهل في حياتي بسكين.
Bàbá wa Ìmáàmù Faida.
وناكن ثم سلك كذا
Ìmáàmù lọ́jà tuntun. Àti gbogbo ẹ̀yin àgbàlagbà lápapọ̀.
ولكن ثم سلك كذا
Ọlọ́run bá ṣàlékún dáadáa fún yín.
الله يغفره.
Àmín.
الله يرحمه.
Ọlọ́run bá foríjì bàbá wa.
الله يكرمه.
Akóyèdé. Ọlọ́run bá sìkẹ́ wọn.
يواسع
Ọlọ́run bá ṣàlékún àpọ́nlé wọn. Bá gba sàárè wọn láàyè.
ينور قبره.
Má ṣe lọ́kùn náà.
الله يبعثه في حسن
Bá wa ṣe lábàtà àlìjánnà. Níjọ́ tó ń kálukú ọba dìde, àwọ̀ rẹ bí bàbá ti dùn wò tí wọ́n dùn rí lójú ayé wọn, jẹ́ kó tún rẹwà sí njọ́ náà lọ́hùn-ún. Ọlá amínà.
Sọlọ ala nabiyyi.
Sallallahu alayhi wa sallam.
Ẹ kò sí kankan mọ́, àwọn ti ṣe wá sí tí jama pè wá pé ká wá sí bàbá lókùtà fẹ́ ṣàdúrà fún.
Allah.
Gbogbo àlè lásọ̀.
Ayakum Allah.
Mo gbé nǹkan kan ṣe ní nǹkan bí ìjẹta bí ìjẹrin.
Allah.
Àwa ní túmọ̀ míì má jẹ́ ó ní bí tàṣọ́wùfù ti rí nu.
Allah.
Ẹ pé ńgbà tí bàbá kú mo kó àwa tá a wà ń tòsí mi ńgbà náà jọ débẹ̀.
Ayakum Allah.
Ẹ wàá rí pé sẹ́tà àṣẹ fún gbogbo àwọn aṣáájú wa tó bá lọ mo ní kẹ́ ẹ ṣe fún bàbá. Bàbá òun ká ni mo fi ní ẹ ṣe fún o.
Allah.
Mo sì sọ fún yín jọ́nà kan bá níta ńlẹ̀ ẹsẹ̀ lémi mo ní ẹ ṣe.
Allahu akbar.
Àbí ẹ̀kọ́? Àhẹ́n tọ̀ ìdí nìhun. Ẹ kọ̀sásìkò èèyàn fún èèyàn lọ́wọ́ tẹ̀ríkà lóòjọ́ yóò sì sọ́dà lífà lóòjọ́.
Allah.
Bẹ́ẹ̀ ni àtàwọ̀fù gbé wa bẹ́ẹ̀. Àmọ́ òní ìṣẹ́jẹ́ ijó ìjọba tún yá ń ṣe àlàyé tó kún nípa rẹ̀. Bẹ́ẹ̀ lórí. Bẹ́ẹ̀ lórí.
Allahu akbar.
Ẹnìkan bẹ aṣáájú mi lọ́jẹ́.
Naam.
Àfa Aláwìyé nìbàdàn.
Rahimahullah.
Bàbá Khalifatu Abdulrahufu Aliawalu tí mo wá kùnká tí mo wá máa mọ̀lúdi wa.
Kìyàmì layli.
Níjọ́ tí ṣé Ibrahim rí ló fún lọ́wọ́ ló sì fún lálìfà.
Allahu akbar.
Nìbàdàn. Bóyá ó sì rí bẹ́ẹ̀ ni.
Nínú ilé Ọlọ́run bó ti rí nìyẹn.
Toró ti níbi ó dé tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Torí náà kọ́ bàbá tó lọ yìí, mo sọ ọmọ ní bàbá gbogbo wa ni. Bàbá fi kí ẹ̀yin kan, a fi kì yín ni nígbà tọ́lọ́run kọ̀ díẹ̀ sọ́dọ̀ yín. Àmọ́ bó ti kọ̀ díẹ̀ sọ́dọ̀ yín, ọkọ̀ díẹ̀ sọ́dọ̀ àwa náà.
Allahu akbar.
Mo lọ ìlú mbẹ̀hún ní Kaduna, àwọn apàdé àwọn mọ̀kóńdòrò nǹkan kan ọ̀rọ̀ wa pàápọ̀ wọn fẹ́ halẹ̀ wọn àwọn bàbá lọ́kọ̀ yín kéwù.
Allahu akbar.
Gbogbo ẹni akẹ́yẹdé fún lọ́wọ́ tọ́lá àká fún lọ́wọ́ nǹkan kọlù.
Allahu akbar.
Bàbá wa rí bẹ́ẹ̀, ẹja ṣàdúrà ránṣẹ́ sí bàbá yìí púpọ̀. Àwa ti bẹ̀rẹ̀ láti gbà tí wọ́n ti sùn. A sì ṣe títí dìgbà tá a bá di wọ́n parí.
Insha Allah.
Gbọ́dọ̀ mọ́ wáyé. Torí ní bẹ́ẹ̀ ni wọ́n.
Insha Allah.
Bí ṣe tí mo ní ká máa ṣe ìyá àtiwọ́ tó jára wa àtiwọ́ náà máa ṣe bẹ́ẹ̀. Àwọn kan bẹ́ẹ̀ nínú àwọn ẹrú Ọlọ́run. Màkọ́ mọ wọn dèdí 7,000 ni wọn lọ́lọ́run ṣe nìkan ṣoṣo.
Allahu akbar.
Àwọn kan bí 300 ni wọn, àwọn kan bí 70 ni wọn. Bí gbogbo ọ̀rọ̀ àwọn yìí bá wọlé tó bá débẹ̀ tó bá kírun sí wọn la, àwọn ó sì di ọlá rí àlìjẹ́nà.
Allahu akbar.
Bí wọn bá ṣe kankan rẹ sáwọn eléyìí yìí ò ṣe kankan fún wọn, olú ẹ̀sìn ara rẹ̀ ni.
Allahu akbar.
Bá rí bẹ́ẹ̀. Allahumma salli wa sallim wa bariki
ala sayyidina wa maulana Muhammadin shajaratil asli nuraniya ولمعة القبضة الرحمانية وأفضل الخليقة الإنسانية وأصراف السوار الجسمانية ومعدن الأسرار الربانية ووسائل العلوم الاصطفائية صاحب القبضة الأصلية والبهجة الزانية ورتبة الأهلية من درجات النبينا تحت لوائه وهم منه وإليه وصل وسلم وبارك عليه وعلى آله وصحبه عدد ما خلقت ورزقت وهمت وأييت إلى يوم تبعث من أفنيت وسلم تسليما كثيرا. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله إلا
الله، لا إله إلا الله، إلا الله، لا إله إلا الله، إله إلا الله، لا
لا إله لا إله إلا الله
محمد رسول الله صلى الله عليه وسلم.
صلاة الإخلاص ثلاثة، صلاة الإخلاص ثلاثة.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا محمد نورك الخالص وصيرك المخلص ونبيك المخلص من جميع المهاشم ورسولك المنزل عليه سورة الإخلاص وبعثته من نور الإخلاص وعلى آله وصحبه أهل الإخلاص. اللهم آمين. اللهم صل على سيدنا محمد نورك الخالص وسيرك المخلص ونبيك المخلص من جميع المهاشم ورسولك المنزل عليه سورة الإخلاص وبعثته بنور الإخلاص وعلى آله وصحبه أهل الإخلاص. اللهم آمين. اللهم صل على سيدنا محمد نورك الخالص وصيرك المخلص ونبيك المخلص من جميع المهاشم ورسولك المنزل عليه سورة الإخلاص وبعثته بنور الإخلاص وعلى آله وصحبه أهل الإخلاص. اللهم آمين.
Àmín. Wọ́n jẹ́ mẹ́ta mẹ́ta jàmá.
آمين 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 يا الله.
A fi bàbá lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run tí bá a ṣe bàbá bá a ti fẹ́.
Alhamdulillah.
Ọlọ́run sì ní gba bẹ́ẹ̀ lọ́wọ́ wọn.
Àmín.
Tó ẹ̀yin tọ́lọ́run ṣẹ́kù.
Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Àmín.
Gbogbo ẹ̀yin bàbá bàbá lójú ọ̀nà Tìjàní yóò. Èyí tí mo ní ní gbólóhùn kan sọ̀rọ̀ yín ni pé bàbá wa kó ẹ̀yẹ dé.
Dáwọn.
Bàbá tún ti kó ẹ̀yẹ dálìkì àmọ́. Wọ́n sì ti pàdé ẹ̀ pẹ̀lú ẹ̀yẹ. Alukurani sọ ń tọ́pọ̀ ayọ̀ gbà wá. Ní àwọn bá kú bíru wọn ti kú yìí, àwọn màláíkà kan máa gbà wọ́n lálejò. Bàbá sì ti jọ́ àlùkìyámà á pàdé wọn. Ẹni tó bá fẹ́ mọ bàbá Káyẹ̀dé jẹ́ ń júwe rẹ̀ fún ọ. Torí bọ́ bá di jọ́ àlùkìyámà kọ́ bá àmọ́ pòun ni. Ọ̀rọ̀ àwọn kan tí wọ́n máa lọ́njọ́ náà, ìmọ̀lẹ̀ ọgbọ̀wọ́ ọ̀tún wọn yóò gbọ́wọ́ òsì. Èmi kí mo yí bí Alukurani ni. Yóò máa lọ wájú yóò sì máa lọ lẹ́yìn. Ó láwọn bàbá Káyẹ̀dé nù. Àwọn àrùkọ àbáwọn màláíkà kan tó súnmọ́ lọ ní rárá o, àwọn bàbá dáadáa nínú ọ̀rọ̀ wọn já síbẹ̀. Bí tèmi rẹ̀ náà ti já sí ọ̀dọ̀ Ọlọ́run.
Allah.
Ọlọ́run ọjà mọ̀ ní àwa dé.
Àmín.
Àwa tá a wá kù, Ọlọ́run fi bàbá yìí ṣàánú gbogbo wa. Ó so wá pọ̀ àdọ̀ kan. Ẹ dákun ẹ má jẹ́ á pínyà o.
Tọ́. Tasimu bihablillahi jami'an la tafarraqu.
Ẹ dákun ẹ má jẹ́ á pínyà o. Ṣé ẹ mọ̀ pé bàbá yìí ó wá lásìkò tó yẹ wọ́n?
Allah.
Ó wá ní kí ni mo pè é?
Àkókò tó yẹ wọ́n.
Irú ogun tó kọjú sí tàṣọ wúfù tí èyí bá ṣerú àkókò bàbá yìí, ayàyà àbá dàmọ̀. Nínú ọmọdé kan tó múra lójú ọ̀nà tàṣọ wúfù tó fẹ́ tún nǹkan wò. Ọlọ́run mo kú láàrin gbangba tí ò yẹ. Ọlọ́tán lóde, òun ni ọmọ tán ń pè ní sásìlímù.
Allahu akbar.
Ẹ̀rí pé gẹ́rẹ́ tó kú òun wá dé ní akọjú sí a. Àmọ́ bàbá, Ọlọ́run o, mo tó fàsìkò yìí sọ fún ọ. Àlékún kí Ọlọ́run.
Àmín.
Àlékún gé Ọlọ́run.
Àmín.
Àlékún yọ́nú Ọlọ́run.
Àmín.
Àlékún àforíjì Ọlọ́run.
Àmín.
Bàbá wa kó ẹ̀yẹ dé. Ọlọ́run bá fi ránṣẹ́ sí láti.
Àmín.
Àwa tá a wá kù ká mọ́ ṣàfihàn. Káàánú ò múra. Ọlọ́run ọjà wa náà orí ìtúnṣe bíi tiwọn. Yóò sì já wa náà parí ẹ̀ síbi ire.
Àmín. Àmín.
Wala la hawla lana.
Wala quwwata lana illa bika ya zal jalali wal ikram.
Gbogbo àgbàlagbà tó ṣẹ́kù pátá látòkèdè àfihàn lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run bá ṣàánú yín jù báyìí lọ. Gbogbo tó kú táwọn wájú Tìjàní yún, gbogbo àtàwọn tá ń bẹ ń tòsí àtàwọn tá ń bẹ ń jìnnà. Ọlọ́run bá dúró tì yín o. Ọlọ́run má dá yín dára yín o. Má fi kú bàbá tú àṣírí yín, má fi tú àṣírí àwa náà. Wàlá nàbì sallallahu wala la hawla wala quwwata illa bil. Àlífà wa àmì ni ọ́ dìde ǹdé ǹdé bá mi ni ọ́. Jama ìlàsọ̀ ẹ̀ ń tá a máa ṣe fún wọn lẹ́jà ṣe.
Tọ́.
Bọ́gà bá lọ báwọn ọ̀gá ni máa bí, ọ̀gá èèbọ̀ máa ṣẹ́, ọ̀gá ní bí. Àmọ́ ọ̀gá tí wọ́n wá bí òun.
Wọ́n ní ọ̀gá tí wọ́n wá bí ni.
Ọ̀gá tó kù ní ọ̀wá sọ̀hún dọ̀gá.
Wọ́n ní ọ̀gá tó wá kú ní ọ̀wá sọ̀hún dọ̀gá.
Tí bàbá pọ̀ sí wa la.
Wọ́n ní tí bàbá pọ̀ sáwọn la.
Pọ̀ sáwọn náà la.
Àwọn ní káwọn náà pọ̀ sáwọn náà la.
Tí bàbá náà ṣàánú àwa náà.
Wọ́n ní torí bàbá náà ṣàánú àwọn náà.
Gbogbo ẹ̀mí ní fi ṣàdúrà fún wa.
Wọ́n ní gbogbo ẹ̀mí níbi ṣàdúrà fáwọn.
Ebi ká má bàa ṣubú náà ni.
Wọ́n ní torí táwọn kan wà ṣubú ni. Wọ́n lẹ́yìn náà ní ṣubú. Alíbàbá Káyọ̀dé wọ́n lẹ́yìn náà ní ṣubú. Wọ́n lẹ́yìn ní ṣubú tàyè tàyè yìí.
Mo tún sọ fún ọ lọ́sàn-án yìí.
Wọ́n náà tún sọ fún yín lọ́sàn-án yìí.
Wọ́n bá fi gọ̀gọ̀ rí àbùkù.
Wọ́n tẹ́ bá fi gọ̀gọ̀ rí àbùkù.
Ọlọ́run ní jọ́ kàn.
Wọ́n ò ní jọ́ kàn yín.
Àlùbáríkà kí bàbá rẹ̀ fẹ́ àbùkù kẹ́nìkan.
Wọ́n lé àlùbáríkà pé bàbá yìí fẹ́ àbùkù kẹ́nìkan.
Àlùbáríkà Al-Qur'an.
Àlùbáríkà Al-Qur'an.
Yusuf Osimbe. Asaka nuru láyé bá ń kẹyọ kan. Pé mo ti wí ni ẹ ṣe ké o. Àfa yìí nìkan lónìí.
Bismillahir Rahmanir Rahim. Ashraka nurullah wa zahara kalamullah wa sabbata amrullah wa nafadha hukmullah wa tawakkaltu ala Allah ma sha Allah wala hawla wala quwwata illa billah. Takhasantum bi khafi lutfi Allah wa bi jamili shatri Allah wa bi adimi dhikri Allah wa bi quwwati sultani Allah. Dakhaltu fi kanafi Allah واستجرت برسول الله صلى الله عليه وسلم. تبرأت من حولي وقوتي واستعنت بعون الله وقوته. اللهم استرنا وحفظنا في ديننا ودنيانا وأهلنا ومالنا وولدنا وأصحابنا وأحبابنا بشطرك الذي سترت به ذاتك ولا عين تراك ولا يد تزل إليك يا أرحم الراحمين. أجبنا عن القوم الظالمين، أجبنا عن القوم الظالمين، أجبنا عن القوم الظالمين بقدراتك يا قوي يا متين يا أرحم الراحمين، بك نستعين. اللهم يا سابق الجوز، يا سامع الصوت، ويا كشف العظام اللام بعد الموت، حقسنا وهجرنا من هذه الدنيا وعذاب الآخرة، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سر الفاتحة.
آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين آمين
آمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
صلوا على النبي الكريم.
Aki Professor wa Sheikh
Abanabi Muhammad pè yín.
Baba Fadilati Sheikh Alhaji Abubakar Bono Sheikh Yusuf, baba wa kó ẹ̀yẹ dé.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n náà wí bẹ̀ dáadáa pé radiyallahu ta'ala anhu. Ẹja wí lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run bá ṣàlékún yọ́nú bàbá o.
Àmín.
Ọlọ́run bá ṣàlékún kẹ́ bàbá o.
Àmín.
Bá ṣàlékún gẹ́ Imam Zakiri.
Ọlọ́run jàre yín pẹ́.
Ń fi ń yé wa yí pé bàbá dáadáa ni bàbá.
Allahu akbar.
Bàbá onínúure ni bàbá.
Allahu akbar.
Ẹ wo etí bàbá wa Khalifa Khilasiya bá wa sọ.
Ẹ wo tí wọ́n sọ.
Bàbá tí èèyàn nìkan ní pọ̀sìn.
Bẹ́ẹ̀ni.
Bàbá gbogbo ayé.
Bàbá gbogbo ayé.
Bàbá Ọlọ́run ó jẹ́ ó dáa fún yín. Bàbá Ọlọ́run ó jẹ́ gùn lẹ́mìí. Bàbá Ọlọ́run ó jẹ́ sàláfíà. Kọ̀ wá sí bí yẹn ti léwu kó kéré tó, bàbá ó dé mòlídìí rẹ̀.
Ó débẹ̀.
Kò sí bó ti léwu nílé rẹ̀ kí wọ́n má dọ̀ ọmọ kọ́ yẹpẹrẹ. Bàbá ó sì fi títóbi tiwọn, wọ́n sì fi gbá pẹ̀lẹ́ fún ọ.
Allahu akbar.
Ọlọ́run ò mọ́sà wọlé ilé yìí náà. Gbogbo Tìjàníyà là ń kẹ́dùn bàbá.
Masha Allah.
Ń dùn wá ń ká wa la pé àyìnàlìbàdìl. Bàbá rẹ̀ lọ. Bàbá dáadáa lọ. Gbogbo Ọlọ́run má fi fọ́ gbogbo mùsùlùmí. Má fi fọ́ ìsìlámù. Bàbá Imam Zakirin, over to you.
No, àdúrà bẹ̀rẹ̀ náà ni. Wọ́n ní kí gbogbo wa ó dìde fọlọ́hún. Ẹ já dìde fọlọ́hún.
Lánàá Sheikh Ibrahim àti máa ṣe.
Àti ẹmu ọlọ́kọ̀ọ̀kan ni torí àsìkò. Bisimilahi
Rahman rahim. Alhamdulilayi.
La ilaha illa huwa al-hayyul qayyum.
La ta'khudhuhu sinatun wala nawm. Lahu ma fis samawati wa ma fil ard. Man zal ladhi yashfa'u indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal ard. ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد
الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
اللهم صل على
سيدنا محمد الفاتح لما والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم
أغلق وعلى آله حق قدره
ومقداره العظيم. آمين.
Wọ́n ní ká jókòó.